Ẹ wò, ṣe rí fídíò yìí, show yìí, mo feel very reluctant láti ṣe. I feel super reluctant láti ṣe fídíò yìí because ọ̀rọ̀ ọba méjì tó ń jà ni. So I don't even feel like doing anything concerning this video, but since we are here, tọ́rọ̀ yóò dẹ̀ fẹ́ kúrò lórí social media, mi ì tí ẹ fẹ́ ṣe é gan. So mo ní kí kúkú fi ṣe live. Èmi máa jẹ́ kẹ́yìn jẹ́ judge, ẹ̀yin gan lẹ máa wá school wá sí i, torí níbi tí ọ̀rọ̀ yìí dẹ̀ tún lọ yìí kò yé mi mọ́. Ọ̀rọ̀ láàárín kábíyèsí Ọọ̀ni àti kábíyèsí Olúwo of Ìwó. But nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo alámọ̀ kábíyèsí Ọọ̀ni kò ń ṣe ní wàhálà, kì í ṣe oníjàgídíjàgan, easy going. I mean, these are the things I like about this man. Kò ń wọ́ wàhálà, kò ń báyàn jà, kò ń báyàn ṣe anything, easy going every time. O ò lè rí kó máa wà nù kíní kan kíní kan, one mess or the other. No, kó sọ yẹ pé kó dúró sáyé ẹ̀ gan, they will bring wàhálà come. Ṣe rí ilé ayé, you cannot escape. For you to escape wàhálà ilé ayé, you need connection. Kábíyèsí Ọọ̀ni máa jókòó sínú palace, á ṣe gbogbo duties ẹ̀, wàhálà adẹ́tù wá rìn wá bá ń bẹ́. Ah ah, kí ló dé? Ṣe rí ọ̀rọ̀ kábíyèsí of Ìwó, Ìwó of Ìwó road àbí Ìwó land àbí kí ló ń pè máa yẹn? Kábíyèsí, ẹ má bínú o, Ọlọ́run má yẹ kẹ́nu mi pa mí o. Wàhálà yín ti pọ̀ jù, wàhálà yín ó ti pọ̀ jù. Kí ló dé? Sẹ́yìn nìkan ni? Èmi ò mọ nǹkan tẹ̀ ń bára yín jà. Ìyàwó tó ti lọ láti ṣe 2018 àbí 2020 lẹ́sẹ̀ wàá dìde tẹ̀dẹ̀ sọ pé yàn kan báyìí ló ń bá yàwó. Ṣé ẹ rí ìyàwó yẹn nu palace ni àbí? I don't understand. Eh? Ó dídí ìyàwó mẹ́fà, if I'm not mistaken, àbí méje ni, torí àti ẹ̀mọ́ bí a máa ka Naomi àbá ní ka Naomi báyìí ní máa yẹn ní sínú palace. Kò tí ẹ̀ series of girlfriend níta. So kí ló tún, kí ni máa yẹn tún fẹ́ máa ṣe pẹ̀lú ex-wife Olúwo? Because kò fìbí kankan make sense sí mi. Kí ni kábíyèsí fẹ́ máa ṣe pẹ̀lú ex-wife Olúwo? Ọ̀rẹ́, mo sọ pé mi ò, mo ń try àti avoid the video yìí ni o. I am so trying in everything to avoid not to do anything concerning this video because kò yé mi báwo la ṣe dé junction. I don't understand. Tó fún wa jẹ́ pé ìgbà tó ń ṣe, kí ló ń ṣe yẹn náà, they are doing one ceremony ní kábíyèsí Olúwo, gbogbo ọba ló wà bẹ́ẹ̀, Olúwo nìkan ni ò sí bẹ́ẹ̀. Ló ṣe àwọn pé okay o, this is the time for me to bring up issue that we don't even know existed. Is it not? Ah, this controversy is too much and this thing doesn't want to go off because everybody keep bringing back the interview of the ex-wife, ìyẹn Chanel tó lọ ń gbà yẹn. She too doesn't even look like a person, a problematic person, because if you listen to the interview, she was like, "Oluwo lied on me that I'm a prostitute and I am not." Ẹ lọ fẹ́ international wife tí ò mọ anything about culture wa. Ẹ jọ, báwo lẹ ṣe expect kó understand? Number one. Number two, ẹni ó ná gbogbo owó yín, kò jọ pé gẹ̀yẹn náwó. You always putting her in one conversation or the other. Ìgbà yẹn lẹ́bẹ̀rẹ̀ sí ń dé adé fún tẹ́lẹ̀ pé ìyàwó yín ló fine ju gbogbo gbogbo lórí ní gbogbo the whole world. Ẹ pọ̀rọ̀ ọmọ yín ní Oòduà, ẹ bẹ̀rẹ̀ sí ń dress bí emir. Ah, ó ga o. Bẹ́ẹ̀ ṣe ń wégbó tẹ̀ ń lágbó tẹ̀ ń jẹ́ gbó káàkiri inú ilé náà nìyẹn, inú palace náà. Ah, ó lọ fàáfàá ní gbogbo ìgbà yẹn. Wàhálà yẹn pọ̀ gan-an. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa dáwọ́ ogun dúró. Ìyàwó tẹ sọ pé ìyàwó burúkú, ó ṣáà lọ. Tọmọtọmọ yín gan náà sọ pé wọ́n gbé lọ́ngbà yẹn. Orí adé ò kì í sùtà, orí adé ti ń sun Canada sí. Wàhálà máa yẹn pọ̀ gan. In as much I like him o, but ah, he's always so dramatic, I swear. So now all of a sudden, Ọọ̀ni is doing something after how many years? This is like after 5 years or 4 years, if I'm not mistaken. Tóníkàlùkù ti lọ ọ̀nà tiẹ̀, Chanel ti lọ. Ẹ̀ tí ẹ̀ rí Chanel Nàìjíríà, mi ò rò pé wà Nàìjà. Ọmọ ọlọ́mọ ti, ó ti tú rẹ̀, ó ti pick ara ẹ̀ up, ó ti bẹ̀rẹ̀ sí live life ẹ̀ pẹ̀lú ọmọkùnrin tó bí fún yín. Táwa dẹ̀ máa béèrè, torí mo máa ka gbogbo report. Mo sọ pé today is not even a show. I will let everybody come talk because I don't understand where we're going to. I will let these people come and explain by themselves because I don't understand. Táwọn máa béèrè lọ́wọ́ yín sí ọjọ́ òun lẹ mú oúnjẹ ọmọ yẹn lẹ̀, àní mọ̀, ẹ lè má mú un lẹ̀ mọ́. Ẹ wá sọ pé ọmọ yẹn kì í ṣe ọmọ yín, wípé ẹ need paternity test. Kábíyèsí, tẹ bá need paternity test, ẹ ṣe lọ síbi tọmọ yín wà, kẹ lọ járun lórí ẹ, kẹ dẹ̀ járun ẹpọn yín náà, kẹ fi ṣe paternity test. Kí ni tiwa pẹ̀lú yẹn?
Ṣé Ọọ̀ni ló fẹ́ bá yín ṣe paternity test ni? Because I don't understand. Ẹ járun ẹpọ̀n yín, kẹ́ fi irun ẹpọ̀n ọmọ yẹn náà, irun orí ọmọ yẹn náà tú. Kẹ́ lọ run test, simple. Kò ní kẹ́ gbé yẹn wá sórí social media. Káwa la máa run test fún yín ni. Àbọ̀ dáwó fún ẹrù kan dáwó paternity. Ah, kí wọ́n yẹn pọ̀rọ̀ bọ̀ Mohbad lẹ̀ ń wò. Torí Mohbad má ti kú ni ẹ̀ẹ́dẹ̀ tí kú ẹ̀ ṣe wà láyé. In fact, ẹ ti fẹ́yàwó mi náà. Kí ló dé tẹ́ fi wà obsessed pẹ̀lú Chanel àti Ọọ̀ni? Gbogbo ìgbà yẹn náà bẹ́ẹ̀ ṣe bá Ọọ̀ni bá Ọọ̀ni bá Ọọ̀ni ìjà náà nìyẹn. Ẹ̀yin náà gbégbá fún, ẹ̀yin náà gbádé fún, ẹ̀yin lọ lórí gbogbo ẹ̀. Ọọ̀ni gbóríṣà dání ni ẹ filẹ̀ bá a ṣe fẹ́ Ọọ̀ni náà ni nǹkan tó wà wù kó gbé dání. We prefer Ọọ̀ni like that. Not in any controversy. Never. Always minding his business. Ṣé you understand? Ẹ̀yin ẹ̀ ṣáà máa wàhálà, wàá jókòó jẹ́jẹ́ tiẹ̀ báyìí sórí throne ẹ̀ báyìí. Wàhálà adé kanlẹ̀kùn adé wà báyìí. Everybody is always having an opinion about Ọọ̀ni. Kò wá múyàwó lọ́dọ̀ yín. Ìyàwó yín tó lọ ẹ̀rí inú palace ẹ̀ ló ń bá sùn ní ìgbà tó wà nínú palace. Chanel tí òun ṣọmọ Nàìjíríà, ó wá ń lọ ń bá kábíyèsí Ọọ̀ni of the same state sùn mọ́ yín lára. Àá, ṣé èèyàn kan ò tó wá pọ̀ jù? Báwo ló ṣe lè negotiate ẹ̀? Ẹ̀ dẹ̀ mọ̀, ó dẹ̀ wà nulẹ̀ yín, ó dẹ̀ lọ ń dó kókó rókò ọ̀kan dó owó kábíyèsí ló lọ ń dó nínú another king. Ah, two prominent kings, ṣó possible ni? Let me tell you something. There's something I feel about this whole thing. I feel like Oluwo is jealous of Ooni. If Oluwo is not jealous of Ooni, Ooni packed six wives, which love him very much. Oluwo, ẹ manage ẹyọ kan tì. Because if not, would you be crying over somebody that has gone like 5 years ago, and you've married another person? Would you be crying over them? Because I don't know. I'm just saying. I'm just saying. So nǹkan tẹ́mi wò ni ẹ pé iṣẹ́ rí, èmi rò pé bí a máa yẹn jealous Ọọ̀ni. Because Ọọ̀ni, when Ọọ̀ni comes, is graceful, is calm, he looks good, is attractive, is respected, is rich. Put that. Ọọ̀ni is rich. So èmi rò pé jealousy ni o. And this man has six wives. You are just in number one. You cannot even manage it very well. So ṣé ẹ rí Chanel ní palace Ọọ̀ni? Èmi á ka gbogbo nǹkan tẹ́ ẹ kọ ṣá, so that àwọn èèyàn ní rò pé bóyá èmi ò ṣe ṣó. Wèrè wo leléyìí báyìí? Ìyálà ìyá ẹ ni. Èmi ò ṣe ṣó. Èmi kàn máa ka gbogbo nǹkan tó ṣẹlẹ̀ so far, so that ẹ̀yin lẹ máa wá sọ fún wa kí lẹ feel. Kì í ṣe show lèmi ṣe. Èmi kàn ti fi one or two pieces mi sílẹ̀. But wọ́n ní téèyàn ò bá rí èèyàn kì í sọ. But lórí eléyìí, tí ò bá ti sí evidence, ẹ gbàgbé. Tí ò bá ti sí evidence, ẹ gbàgbé ẹ̀. Àbí o, I don't want my face to be seen. Ọ̀dẹ̀ then, of course. So the Oluwo of Iwo, Oba Abdulrasheed Akanbi, has publicly accused the Ooni of Ife of engaging in inappropriate relationship with his former wife while their marriage was still ongoing. Ah, ìyẹn pọ̀. He accused Ooni. Okay, why don't you accuse Ooni then when the marriage was still alive? The marriage don't break up for over 3 years, 4 years ago. Now you are now accusing Ooni of being in sexual relationship with your wife. No be juju be that. Publicly, ìgbéyàwó tẹ́ ti dissolve for years and years ago. Now you are now accusing Ooni of having, you didn't see this woman with Ooni, so how is it possible? Kí ni Ooni gan fẹ́ tí ò rí? Everything he wants, he has. Every woman he wants, he has. There are six women in that palace. Kábíyèsí, there are six women in that palace. Bí dúdú ṣe wà ń bẹ̀, pupa wà ń bẹ̀, lòyìnbó wà ń bẹ̀, gbogbo wọn ló pọ́n tó ń ṣe dẹ̀dẹ̀dẹ̀ sínú ibẹ̀. Tó pọ́n ròdòròdò báyìí ni bí ata rodo. Kí ló fẹ́ fi Chanel ṣe? Kábíyèsí can travel to any country he wants. He's respected all over.
So kí ló fẹ́ fi Chanel ṣe? Tó bá yẹ pé virgin ni Chanel àgbọ́, Chanel ti bímọ fún yín. Etí wo ló máa bá kábíyèsí gbọ́? Kí ló fẹ́ fi Chanel ṣe? Lójú tèmi nìyẹn o. The monarch further expressed doubt over the paternity of the child born during the union, hinting that he may seek a DNA test to confirm his suspicion. Sir, seek it. Don't tell us. DNA is not something you discuss with the public. There's nothing we want to do with that information. We are not the one that will help you carry out your DNA test. Tẹ́ bá need the DNA, ẹ bá Chanel. Ẹ̀yin méjèèjì lẹ ti mọ bí tẹ́ ti ríra yín, tẹ́ ti rọ́ sí rọ́kún fúnra yín. She's in Canada, if I'm not mistaken. Meet her there. Carry your pikin to the lab. Collect all the samples. Ẹ fara ẹpọn yín tu. Do your own DNA with him. Lógún bá ṣẹ́. Ẹ jẹ́ a yọ gbogbo láì tẹ́ ti accuse yọ Ọọ̀ni yẹn kúrò. Ẹ jẹ́ a lọ sórí DNA. Ká sọ pé DNA lẹ fẹ́ ṣe, ẹ dẹ̀ need the donation. Àbí? Àwa kọ́ la, gbogbo akọ́la wà lórí bẹ́ẹ̀dì níjọ́ tẹ́ dóra yín. Mi ò sí lórí bẹ́ẹ̀dì. Mi ì mọ bí tẹ́ ti ṣe. Mi ì mọ bí gbogbo ẹ̀ bọ́lọ́run ṣe ṣáá mi sí pé ọmọ yín nìyẹn. Ẹ pé ex-wife fún yín o. Ẹ dẹ̀ gbọ́mọ yín. Ẹ dẹ̀ ṣe DNA, ẹ yọ sample tẹ́ fẹ́ yọ, ẹ dẹ̀ lọ ṣe DNA. So ṣé Ọọ̀ni ló tún máa wá yín ṣe DNA báyìí? Torí I don't understand. You don't know the paternity of your child and you are a king. Ah, ẹni sùúrù, ọmọ yẹn wà ti pé bíi 5 years báyìí. And if you don't know the paternity of that child and you are a king with a 5-year-old son, you call your son and you are a king. Ah, ah, sir, no be juju be that. Judge Judy àbí kí lorúkọ judge yẹn tó ń ṣe DNA test, wọ́n wà ń bẹ̀. Wọ́n lè gbé yín síbẹ̀ tadétadé gan. Kẹ́ ẹ ṣe DNA test yín. DNA test is not something anybody can do a DNA test. It's not something that you have to come to the public to accuse somebody of. It's your child. Carry your child and do it. This DNA test has nothing to do with Ooni. Go and do it. I mean, it will make more sense if you had come out and you've done the DNA test, you brought it out that this is, you are not the father of this child, DNA test prove it. Now, nǹkan tẹ́ accuse Ooni of, we can now be looking towards that direction. But you came out without any evidence. No evidence that we see Chanel with Ooni. No evidence that they go to bed. No evidence of the DNA that your child is not yours. You just come out, you just throw shade outside there. It makes people suspicious. Like, sir, ẹ change kìíní tẹ́ ń fa yẹn. Eléyìí tẹ́ ń wé yẹn kò bá yín lára mu. Àbí ẹ ti fàájú eléyìí tẹ́ ẹ mú ó ti tó. That's enough for a day. Hi. That's enough. So if you know you are accusing Ooni of anything, you should know that you have to prove it to us that this is what he has done. This is just mere accusation. And to us now, we don't even see any hint of evidence. So we cannot take your word for it. We can't take your word for it. Because there's no evidence to claim that Ooni actually did everything you accuse him of. Because we've known you for something on this social media. Sir, ẹ̀ ń wé ṣíọ̀ nígbó. Faruku, ṣáná sí láòdù yẹn mò ń bọ̀. Nǹkan gangan orúkọ yín nìyẹn sà. Kábíyèsí Awégbó. Ẹ̀ ń wé pààrà àwárí evidence tẹ́ ti ń wé gbó báyìí, tẹ́ ń rápọ̀ ẹ̀, tẹ́ ń fi tọ́lẹ̀ báyìí. Hello, Olamide. On your kí lè báyìí? Mi ò understand nǹkan tẹ́ kọ yẹn. Ẹ ń wé, ẹ ń rí pírígìdì nígbó, ẹ mú ṣíọ̀, ẹ mú gbó jẹmọ́ lọ. So sir, tẹ́ bá jáde tẹ́ ṣe DNA, ó yẹ kẹ́ ti ṣe DNA test ọmọ yín kẹ́ tó wá jáde sí public, ṣe mọ̀ pé ó máa make sense mọ́. But ẹ tí ṣe DNA, ẹ tí ṣe DNA test ọmọ yín, ẹ dẹ̀ wá jáde, ẹ ní èèyàn kan bá sùn o, èèyàn kan ṣe kinní kan o, ẹ fẹ́ ṣe DNA o. Wọn kì í, kò sí nǹkan tó ń jẹ́ pé mo fẹ́ ṣe DNA. Either you do it or you don't do it. Kò sí pé mo fẹ́ ṣe. Tẹ́ bá doubt paternity, kẹ́ tó jáde, time tẹ́ fi jáde, DNA takes 24 hours now. Time tẹ́ fi jáde, tẹ́ kọ́kọ́ wá sọ̀rọ̀, tẹ́ kọ̀ọ̀kọ̀rọ̀ lẹ́yìn ẹ, DNA yẹn á ti ready. Tẹ́ bá ní nǹkan ṣe, àbí time tẹ́ kọ́kọ́ fi jáde, kẹ́ sọ pé ẹ fẹ́ ṣe show, kábíyèsí oní show, ẹ sọ pé ẹ fẹ́ ṣe show, DNA test á ti ready. Ó yẹ kẹ́ kà á fún wa nípa ẹ̀ wò ó, I did my DNA test of my son here and he claims that òun show. Ó máa make sense sí wa bẹ́yẹn.
I did the DNA and he claims that the son is not mine. And this concludes my suspicion that the lady was having an affair with the Ooni. Then we dey, ah, ó possible o, because tọmọ yóò bá ti jẹ́ ti máà ní máà dẹ̀ sọ pé ìyàwó ilé òun gbà yẹn ó ń bá Ọọ̀ni ṣe kínní. Àwa máa mọ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀. But nísìnyí, ẹ ṣe DNA, ẹ fún wa ní evidence pé ọmọ yẹn ní affair pẹ̀lú Ọọ̀ni. Ẹ kàn jáde, ẹ kàn sọ̀rọ̀ ni. We are not going to take your word for it o. We need receipt, we need proof, we need results, we need evidences for everything you bring out on social media. To us, Ọọ̀ni is innocent until proven guilty. Ọọ̀ni is innocent. So kábíyèsí, let's do the needful. Ṣé bẹ́ẹ̀ kàwé? Ẹ kàwé sáà náà kó tó fi yín jọba. Ó yẹ kí intelligence yẹn kó ṣe kí mi ò bú yẹn, má bínú. Wọ́n ní in a new viral video posted on his official Facebook page, Kábíyèsí is doing a show on Facebook. Ọba Àkànbí alleged that his ex-wife, whom he claimed was introduced to him from Canada, was part of the larger conspiracy to harm him and undermine his reign. Ah, ah, kábíyèsí, ṣe bẹ́yìn ìjọba kọ́ ni tó jẹ. Nínú testimony ìyàwó yín tẹ fẹ́ yí gbogbo ẹ̀ lé lórí. Ah, Ọlọ́run, mo máa ń sọ kinní kan, Ọlọ́run ọba ò mà ṣe o. Sọ pé o fẹ́ ọba, ìyẹn ò sọ pé kójú ẹ̀ má rí ìṣègè. Kí ló dé tó yẹ pé gbogbo obìnrin kan wọ́n experience ṣégè banza? Ẹ wo Two Face yẹn náà, wọ́n náà ti arrest Two Face. Bóyá kó ṣe show kan ní London lánàá, wọ́n ní òun àtìyàwó ẹ̀ bọ́ ṣe bẹ̀rẹ̀ sí ń jùgò lura wọn nìyẹn. Tọ́lọ́pàá ẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá develop country, wọ́n ọ̀rọ̀ yín o. Wọ́n ti tì wọ́n mọ́lé báyìí, bí àwọn kan náà ti mọ̀lé kò lè ṣe show. Ibo lẹ ti ń ráwọn ọkùnrin yìí náà? I swear to God, Ọlọ́run máa ṣe o. Èwo ni kéèyàn tún fẹ́ ọba kí ojú ẹni ò tún máa rí ṣégè banza? Torí kò yé mi. Marry the rich, marry the rich, no be the rich no dey give una peace of mind báyìí o. Wẹ́n náà tó bá fẹ́ poor náà, wàá tún rí ṣégè pro max. Ọlọ́run ṣe o níbi tí mo ti yan kọ́ o. Ọlọ́run ṣe pé o tẹ̀lé mi lọ nígbà tí mo lọ yan kọ́ o. Ah, because I cannot understand this. I can't. Kábíyèsí sọ pé ọmọ òun ò kì í ṣe, òun feel pé ọmọ òun ò kì í ṣe ọmọ òun. You cannot say you are using feeling to feel that your son is not yours. Why don't you prove it? I mean, for an educated man, you are supposed to prove it that I have this hunch that my son is not mine. I have done the DNA and this is the result. It proved that it's not mine. And this shows the conspiracy that this woman works for this person. Then it still make more sense. But máa kó allegation jáde, ẹ̀ ní prove ẹ̀ fún wa. Ẹ dẹ̀ fẹ́ ká tẹ̀lé narrative bẹ́yẹn. Kò possible now. Ọmọbìnrin yẹn sọnù testimony, ẹ̀yin sọ pé ẹ wọ́n introduce ẹ̀ sí yín. Ọmọbìnrin yẹn sọ pé àwọn lọ party ni. Pípẹ́ tí wọ́n dẹ̀ lọ party, gbogbo èèyàn ti drink, àwọn gbogbo èèyàn ti mú nǹkan. Òun dẹ̀ lọ sókè, òun lọ sùn. Ó nígbà tó máa jí lóru, òun ti bá kábíyèsí tó ti gà lé òun lórí, tó ti gà òun mọ́lẹ̀ lára 3 o'clock lóru. Wọ́n ní gbogbo aṣọ náà ti ya kúrò lára òun, wípé forceful entry ní kábíyèsí ṣe. Ọmọ yẹn ló fẹnu ara ẹ̀ sọ. Ó ní forceful entry ní kábíyèsí ṣe fóun. Mo ló lágbára, orí adé tún lo forceful entry. Bàbá lórí forceful entry, bàbá ẹ gba ọpẹ́ ẹ wá. Orí orí adé, kí náà ń fobìnrin ṣe láàfin? Ó ní forceful entry ní má yẹn ló fóun. Ó ní kóun tó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sọ pé kóun máa bọ̀ ní Nàìjíríà, òun ni the chosen one. Ṣé dẹ̀ mọ̀ pé ní àwọn ìlú yìí, àwọn èèyàn like princess idea. They want to be a queen, they want, she feels like she's the chosen one. Àgbà tó dé ààfin, tó bá sọ pé ààfin ìgbà táwọn débẹ̀ kò tiẹ̀ sí páànù lórí palace. Wọ́n ní wọn ò ní páànù ní palace, pé there is no roof, pé lórí bẹ́ẹ̀dì táwọn sùn sí, wọ́n yá àwọn ni. Ṣé wọ́n donate ẹ̀ fáwọn ni? Donation láì ṣe orphanage, odidi palace tó ń fún ní donation. Wọ́n nítorí generator, wọ́n donate ẹ̀ fáwọn ni. Lórí chair táwọn fi ń jókòó, wọ́n ní wọ́n donate ẹ̀ fáwọn ni. So ta ló wá fẹ́ pa yín sá? Ṣẹ́jọ́ ìsọ kínní kan fún yín, ọba ti kú ikú tí gbogbo èèyàn sọ ẹ̀. Tó máa fẹ́ pa ẹ́ kò lè tó yẹn o. Màjẹ́ wà ti kú. Àti pààyàn ṣó wá lé ni. Omi lásán wọ́n lè fi nǹkan sí. Oúnjẹ lásán, àìmọye ẹ̀ẹ̀mọdún tẹ́ kásọ́pọ̀ ọdún kan lẹ́yìn àtobìnrin yẹn jọ lò papọ̀. Ṣé ọdún kan tẹ́jọ́ ń wọ inú ìwò gan tẹ́ ń wọ̀, òbò tẹ́ ń wọ̀ gan, wọ́n lè fi nǹkan kán lè sí ẹ̀ pẹ̀lú nǹkan.
Kẹ́ ẹ wọ bẹ̀ báyìí, kẹ́ ẹ má jáde mọ́. Àwọn tí pààyàn ló easy jù. Wọ́n lè fi sí kọ́là aṣọ yín. Ah, sir, wọn mi ò rò pé wọ́n fẹ́ pa yín o. Tí wọ́n bá fẹ́ pa yín lóòótọ́, ẹ ti lọ. Ẹ̀yin kọ́ lẹ máa sọ̀rọ̀ ǹsìn. Bó ṣe rí nìyẹn, ẹ ti lọ. Kó má jẹ́ pé ṣe mọ̀ pé àwọn mental condition kan wà. Wọ́n yẹ pé ẹ̀yin rò pé wọ́n fẹ́ pa yín, kò sẹ́yìn ọ̀rọ̀ tó fẹ́ pa yín. Àti pààyàn ló easy jù. Àti pààyàn easy jù kéèyàn pa ẹ̀pẹ́ ẹran lọ gan. Torí àwọn èèyàn múmú ju ẹran lọ. So ẹ jẹ́ a máa sọ lọ. Wọ́n ní the part of the larger conspiracy to harm him and undermine his reign. Which conspiracy? Kábíyèsí, tó bá sọ pé wọ́n fẹ́ pààyàn ní ọba, a sọ pé Ọọ̀ni, ọba of Benin, ọba wo ló tún tóbi jù yẹn, Emir of Kano, àwọn yẹn ni conspiracy máa wà pé à wọ́n fẹ́ take ọba yìí out, but kì í ṣẹ̀yìn. You are just ọba of a small town, of a small town. Kí ló fẹ́ pa yín fún? Òun náà ìyàwó yín sọ pé kò sí páànù lórí ilé yín gbà táwọn débẹ̀. Gbogbo ẹ̀ tí ẹ̀ tún náà gan pa àwọn tó ń ṣe up NEPA ni. Kí ló fẹ́ pa yín fún? Ẹ wò sàwọn ò rí yín pa o. Kí ló fẹ́ pa yín fún? We don't even know you exist until when you come out with every time tẹ́ bá ti jáde, ẹ máa ń ṣe bí Kanye West. Ẹ kàn máa wá da gbogbo ẹ̀rú ni. Tẹ́ bá ti rí peace of mind báyìí lọ́nà, ẹ kàn máa wá da gbogbo ẹ̀rú ni. You always make everything about yourself because ìgbà tẹ́ ẹ joyè yẹn, ẹ fẹ́ jẹ́ kó mọ̀ pé ọba nìyín, ẹ̀yin gangan ni. You are dressing like an emir of Kano. You are giving your queen a crown. Ọmọbìnrin yẹn sọ náà, ó ní òun ò fẹ́ wàhálà, wípé gbogbo kíní ti ń fa wàhálà online, wípé òun máa ń sọ fún ẹ pé ẹ ń wọ adé, ṣebí crown ló yẹ kó ń wọ̀ fún queen. Crown obìnrin ó dàbí tiara. Ẹ mọ̀ nǹkan tó ń pè tiara, nǹkan tó máa ń wọ̀, crown táwọn ọmọ ọmọ kéékèèké máa ń wọ̀ yẹn, tó máa ń níbi diamond lórí àbí stone yẹn tó máa ń fà yẹn, nǹkan tó yíyá tí obìnrin máa ń wọ̀ nìyẹn. Bọ́ adé ọba gangan ni ìyàwó máa yẹn ń gbé sórí. Ó máa ń fa wàhálà gbogbo ìgbà yẹn táwọn èèyàn sọ pé this is not supposed to so, this is not our culture. Then to naming his son and Oòduà, which is like, ah, the man is just, he want to be, the attention, he want all the attention. His attention starved. He want to be talked about. He want them to feel like, no, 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 no. Ṣé jẹ́ sọ kíní kan fún yín about attention? You don't need to look for it. It will look for you. Tówó bá wà ní, owó ló máa ń call for attention ni. It will look for you. The man want to be the one, but no, sir, ẹ má bínú, sir. Látayédáyé láti mọ̀ pé Ọọ̀ni ni Ọọ̀ni. In fact, Ọọ̀ni, Aláàfin gan, wọ́n figagbága, wọ́n tí pè yín, wọ́n máa pè yín kò tí ì kàn yín. Wọ́n sọ pé Ọọ̀ni, Aláàfin, Ọọ̀ni, Aláàfin, méjèèjì jẹ́ ló sì wà lórí table tó jẹ́ hot cake as we speak. Which one is more powerful? So Olúwo báwo? Yes now. Olúwo báwo? So ẹ jẹ́ àwọn kà á lọ because ó sì gùn. Mo sọ pé àwa ò ṣe show, àwa fẹ́ kí ẹ̀yin ilẹ̀ ní kẹ́ wá analyse ẹ̀ka mọ̀ nǹkan tẹ́ ẹ feel. Ọba yín tún ti já síta o. My possession are being hidden. None of you can endure what these people have done to me. What did they do, sir? Let give us clarity. Give us a closure. What did they do? Kí ni wọ́n ṣe sí yín, sir? You cannot say they do this thing we don't know. How do we know where do we want to start from when you are not even disclosing what they did? What did they do? My possession are being hidden. None of you can endure what these people have done to me. They package a woman for me, sir. Ọmọ yẹn sọ pé ẹ gà òun ni, òun ò mọ̀ yín rí, ẹ kàn gà òun ni nínú party, ẹ nínú kíní táwọn lọ. They packaged a woman for me. I didn't know her. She came from Canada. It was a setup. She lived in my palace for over 3 years. 3 years. Ẹ̀ wọ́n fẹ́ pa yín, wọ́n tí yín ní yín pa. Communicating with them and plotting my death, he stated. Hey, Ọlọ́run, wàhálà wà o. Obìnrin rí ṣẹ́gẹ̀ bá ń sá o. Obìnrin tó jáde tó sọ pé à 10,000 ló máa ń ra àdìrẹ. Hello, mummy Ṣọ́bọ̀wálé, good morning ma. Ní ibo ló sọ pé òun ti máa ń ra yẹn ní ọjà, ₦10,000 tó máa bọ̀ òun ra òfin òun náà lọ títí náà tóun tó yẹ máa wọ̀, torí pé ọmọ yẹn ò tún jẹ́ Nàìjíríà, ó tún fún ní grace. Ẹlòmíì wà tó jẹ́ pé àkísà báyìí tó bá kó sọ́rùn báyìí, ó máa dàbí queen ni. I swear, ẹlòmíì lè wọ àkísà, ó máa jọjú gan lára ẹ̀. Ẹlòmíì ní ara láti fi gbé ọmọ yẹn ò jẹyàn tí ó ń gbádùn. Ṣé bóun ló ń sọ yẹn?
Ó ní ní Canada gan táwọn bá lọ, kò ń sí nǹkan kan. Àwọn máa ń yá mọ́tò káàkiri ni, àwọn ò rí lè gbé, òun ò rówó kan ná. Kí lowó tó olórí gan fẹ́ ná? Ó ní Ìwó gan táwọn wà gan, wọ́n ní kò sí kinní bẹ́ẹ̀, pé kò sí much. It's like a rural area, kò sí much. Kì í ṣe ọba ládéládé. Look at the palace of Ọọ̀ni now. Look how mighty and gigantic. I mean, it's like jealousy. Look at Aláàfin now. Look at his palace now. These are the prominent ones. Sir, you are not a prominent king. You are a king, but not as mighty or as great as that. So there's nothing we can do about it. It's the Yoruba way. Bó ṣe wà láti ayé àtijọ́ nìyẹn. Arólé Oòduà TV, thank you. Good morning. Thank you. Bó ṣe wà láyé àtijọ́ nìyẹn. There's still competition between Aláàfin and Ọọ̀ni. Aláàfin, Ọọ̀ni, ìyẹn la ṣe wà lórí ẹ̀. Ẹ̀yin of Ìwó, ẹ̀ tún ṣì gbé tiyín síbẹ̀. Kí la fẹ́ fi tiyín ṣe? Sir, it's not to ridicule you, but tó bá fẹ́ pa yín, ọdún 3 lọ́bìnrin yìí fi wà nínú ilé yín. Ẹ wá sọ pé ẹ ti kú mọ̀ ọ̀nà. Obìnrin òun sọ pé 4 years tó ń gbé, ẹ̀yin sọ pé 3 years, ó sọ pé 4 years tó ń gbé pẹ̀lú yín. 4 years tó ń gbé pẹ̀lú yín yẹn, pé ọjọ́ tẹ máa kó ẹrù òun, pé ẹ fọlọ́pàá síbẹ̀, pé within an hour, 60 minutes ló ń fi pack gbogbo ẹrù òun. Pé tó sọ pé gbogbo irun ẹ̀ kó má mú dání, gbogbo wig ẹ̀ kó má mú dání, gbogbo makeup ẹ̀ kó má mú, gbogbo aṣọ ẹ̀ kó má kó dání. Ẹ jọ̀ọ́, what else do you want from this woman? Ó ti lọ láti ọjọ́ ẹ tẹ̀ ti remarry, still náà ẹ ṣì ń drag ẹ, ẹ ló fẹ́ pa yín. Ìyẹn tó yẹn tún sórí bẹ́ẹ̀ ló fẹ́ pa yín. Sà, ẹ tiẹ̀ já àwò náà, kí lẹ́ní gan tó fẹ́ pa gan? Kí ló fẹ́ kó? Tó bá pa yín sìn, kí ló fẹ́ kó? Ṣé irúkẹ̀rẹ̀ ló fẹ́ kó ni? Ó lágbára. Èèyàn tó níyàwó mẹ́fà gan ò sọ pé wọ́n fẹ́ pòun. Ẹ̀yin níyàwó ẹyọ kan, kábíyèsí ní mẹ́fà, tábàkà náà mímọ́ ó jẹ́ méje, wọn ò sọ pé wọ́n fẹ́ pa àwọn. Ẹyọ kan lẹ́wà ń sọ pé tẹ́lẹ̀ tó wà nílé bá tún lọ́sẹ̀ tó sọ pé wọ́n tún rán yẹn náà wà ní, ṣebí ọmọ north nìyẹn. Sà, ẹ fi ra yín lọ́kàn balẹ̀ o, ẹ fi ra yín lọ́kàn balẹ̀ o. Ayé ò le tó tẹ́lẹ̀ yìí o. Ibi bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn o, bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ àfira wa lọ́kàn balẹ̀, ilé ayé ò le tó tẹ́lẹ̀ yìí o. My possession and eating àti sọ yẹn. She lived with the palace for 3 years, communicating with them without a proof, sir. For everything tẹ́ bá fẹ́ sọ fún wa, we want to believe you. Give us a proof. Ó yẹ kẹ́ ti ní proof now. Kẹ́ tó sọ pé communicate pẹ̀lú wọn, ẹ fún wa ní proof communication yẹn. Nǹkan táwa need nìyẹn. Ṣé ti understand? Àwa fẹ́ believe yín, but if you don't come outside and give us a proof, gbogbo eléyìí hearsay lásán ni. Kò fìdí múlẹ̀ níbì kankan. Ẹ kàn fẹ́ borúkọ Ọọ̀ni jẹ́ ni. Nǹkan táwa máa feel ni. Kò fìdí múlẹ̀ níbì kankan, ẹ fẹ́ borúkọ máa yẹn jẹ́ ni. Tẹ́ ẹ bá ti lè fún wa ní proof. The monarch alleged that the woman who later bore the child whose paternity he now questioned has attempted to poison him on two separate occasions and had also made several assassination attempts. Sir, she has attempted to poison you. Ẹ ẹ̀dẹ̀ kígbe síta. Wọ́n gbómi fún yín sí báyìí, wọ́n fi poison sí. Ẹ rí poison yẹn ní in several occasions. Ṣé wọ́n máa ń poison yàn lẹ́ẹ̀mejì ni? Sir, náà ẹ̀dẹ̀ rọ máa parọ́. Ẹ rí poison. Ọjọ́ yẹn lẹ obìnrin yẹn máa kẹ́rù ẹ̀. Ẹ̀yin odidi kábíyèsí. Ọkùnrin gan tí ò ń ṣe kábíyèsí gan, ó rí pé ìyàwó ẹ̀ fi poison sínú oúnjẹ. Ọjọ́ yẹn kọ́ lobìnrin yẹn máa kúrò nílé ẹ̀. Ẹni a monarch, ẹ máa gbọ́ o, ibo la wà? The monarch alleged that the woman that bore attempted to poison him in two separate occasions. Wọ́n try láti poison lálákọ̀ọ́kọ́, kò work. Wọ́n á tún padà wá, wọ́n á tún poison lẹ́ẹ̀kejì. Sir, tẹ́ bá fẹ́ kú lóòótọ́, wọ́n á ti pa yín. Ẹ lè yé. Two separate occasions wọ́n fẹ́ poison yín, obìnrin yẹn dẹ̀ ṣe ń sunú ilé yín, and had also made several assassination attempts. Yorùbá that is against Ọọ̀ni, check their background. Ìran Fúlàní ni wọ́n. I swear you are right. Arólé Oòduà TV. Wọ́n fẹ́ poison yín, wọ́n fẹ́ poison yín, ẹ̀ẹ́dẹ̀ kú. Sáà kò lè tó yàn àti pààyàn ló easy jù. Ọlọ́run ó rọ̀yàn lọ́rùn. Àti pààyàn ló rọ̀yàn, ó rọrùn. Ẹ̀ tẹ̀ ní you will not see. Bẹ́ẹ̀ bá máa lajú báyẹn ti wà lódì kejì. Kí náà tẹ̀ fẹ́ pa yín fún gan? Mo kọ́ wọ́n wò pé kí náà fẹ́ pa yín fún. It did not work and he had made several assassination attempts. Assassination, assassination, sir. Ó yọ̀bọ̀n sí yín lórí ni, àbí ó fún yín lọ́rùn pa, ó fi pillow cover orí yín, wá press ẹ̀ mọ́lẹ̀? What now? Come on. Obìnrin yẹn dẹ̀ gbénu lé yín fọ́dún 3, ó dẹ̀ ń try àti pa yín, ẹ̀dẹ̀ jọ ń gbé. Ah, Ìyẹn ó lọ fàáfàá. Ẹ fún wa evidence. Ẹ fún wa evidence. Obìnrin dẹ̀ ni. Ẹ̀yin ọmọ yẹn kékeré báyìí lára ẹ̀ o. Ìyẹn Chanel yẹn. You know that she tried to poison, exactly. Obìnrin yẹn dẹ̀ gbénu lé yẹn fún ọdún 3. Ẹ tún sọ pé ó fẹ́ assassinate yín. Hey, ọlọ obìnrin ó fẹ́ assassinate odidi ọba tó jẹ́ pé ó ní servant, ó ní ẹrú, ó ní ṣé àwọn yẹn gan tí àwọn akọ́dà, àwọn gbogbo yẹn, wọn ò ti nípa obìnrin yẹn dànù gan kó tó assassinate yín sà. Wọ́n ti pa náà. Wọ́n ní ó fẹ́ pọ̀ bá wa, wọ́n ti pa. Kó tiẹ̀ gà yín lọ́rùn kan ká mọ́ bẹ́ẹ̀ gan lásán gan, wọ́n á gun pa ni, wọ́n á lù ú pa mọ́ bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé kinní ṣe bẹ́ẹ̀ ní gbogbo àwọn akọ́dà tó máa ń tẹ̀lé ọba lásán gan máa ní nothing less than three tó máa ń tẹ̀lé wọn káàkiri. Sábàá lẹ ṣe mọ̀ pé poison oúnjẹ yín gan-an? Ṣé ẹ gbé fún pé kó jẹ ni? Torí tó bá yẹ pé poison lóòótọ́, tẹ bá gbé spoon sílẹ̀ ní ó yá kọ́kọ́ jẹ́ wò, ó dẹ̀ gbé sẹ́nu, ó yẹ kóun náà ti kú náà. Sir, ìyẹn ò wọlé o, ìyẹn ò wọlé. She also made several assassination attempts. Ẹ pẹ̀lẹ́. He further accused her of secretly working for the Ooni of Ife and his allies to destabilize his throne. Oh. Ọmọ yìí dẹ̀ ti lọ, daddy. Ọmọ yìí ti lọ, ó ti ń lò bí tí ò bá ń ṣe ọdún kẹta àbí ọdún kẹrin tọmọ yìí ti kúrò ní palace. Ẹ sọ gbogbo ọ̀rọ̀ yín gbogbo ìgbà yẹn o. You know the man is always dramatic. Ìgbà tó fẹ́ fẹ́yàwó ọmọ Fúlàní yẹn náà, ṣe ló sọ pé òun nídìí ṣé 20 million àbí 50 million láti ṣe marriage. The man is funny. They are baseless without a proof. Just imagine, wọ́n fẹ́ destabilize the throne yín. Which throne? Ṣé ẹ mọ nǹkan kan tó ní fún ara ẹ̀ gan fèsì gan ni? Ọ̀ní tó jẹ́ pé any small thing, they are always dragging him. Kò mọ̀ ṣe rí odidi a whole king nìyẹn. They are always dragging him. Mi ò gbórúkọ yín sá o, mi ò rí yín bí tó ti ń drag yín. Ẹ tẹ̀ kí ń lọ event gan. Àìmọye èèyàn gan tí ò mọ̀ yín gan. Maybe you want to make yourself relevant. Àìmọye èèyàn gan tí ò mọ̀ yín, àwọn èèyàn sọ pé ibo ni Ìwó? Who is Ìwó? What is Ìwó? Where is Ìwó? Ṣé ó yé yín? If you don't get it, forget about it. Eh? Wọ́n ní is an evil person. Ẹ bá pè wọ́n ní evil, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ mọ̀ bí Esther. I swear, this is without any kini ẹ̀kọ́rọ̀ Johnson by not single evidence of anything. Obìnrin fẹ́ pa yín, odidi ọba nu palace pẹ̀lú gbogbo àwọn security akọ́dà tẹ ní yẹn, wọ́n ti nípa obìnrin yẹn ni. Ah, wọ́n á ti pa náà. Wọ́n ní they were setting me up with videos and all sort of trap in my own house. Sir, wọ́n set yín up. Ẹ̀yin fún ara yín lẹ fọwọ́ ara yín wégbó. You were angry because you got caught. That is not a setup. Ẹ̀yin lẹ ń wégbó náà, kì í ṣe pé wọ́n gbégbó sí. Ẹ̀yin lẹ fún ara yín lẹ ń roll igbó náà. Ó ní ọkùnrin Lizzy. Ẹ fún wọn ní ìgọ̀ṣà. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín, àbí ṣé wọ́n ẹ wo mi máa yẹn ti mú gbó dànù. Ó mọ igbó yẹn wé, ó wé báyìí ni, tó tún fi tọ́lẹ̀ báyìí, tó tún roll ẹ̀ dáadáa. Ẹ́ ah, ẹni wọ́n set yín up with video, ṣé wọ́n fi igbó yẹn set yín up? Ẹ rí igbó yẹn nínú bowl tí máa yẹn wé dáadáa. They setting all sort of video or all sort of trap. They were setting me up with videos and all sort of trap in my own house. This supposed wife will ask me questions in private, but it was death they sent into my house. She had a child, but I don't even know if it's mine now. I will have to confirm that through DNA, he added. Ẹ kọ́kọ́ lọ confirm kẹ́ tó padà, kẹ́ padà wá. Kẹ́tẹ̀ tó wá gan ló yẹ kẹ́ ti confirm. He's not a Yoruba man, he's Fulani. Ah, èmi ò mọ̀ o. Okay, and he married a Canadian. Ká sọ pé okay o, he was so scared, he doesn't trust the Yoruba people. He married a Canadian woman now. Canadian Jamaican woman, which has nothing to do with the Yorubas. Ìyẹn náà ló tún fẹ́ pa yín sà. Is he Olúwo of Iwo? Yes, ma, it's Olúwo. Hello, Mr. Olúwaṣeun. Mummy Olúwaṣeun, ẹ má bínú o. That woman he married, the first wife, the first queen, was from Canada, Jamaica. She's not a Nigerian. So báwo náà tún ṣe máa fi ọmọ Jamaica ṣẹ́tì àtẹ̀dúpẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá, torí wọ́n máa sọ pé àwọn Yorùbá ló fẹ́ pa wọ́n o. Ọ̀yin lẹ lọ mú ọmọ Jamaica, Ọlọ́run ló mọ ibi tẹ́ ti múra yín. Ọmọ tí ò gbé Nàìjíríà, ẹ̀yin lẹ lọ mú wá láti Canada, ọmọ Jamaica Canadian. English ẹ̀gan kò ta sánsán lọ títí. Òun lẹ lọ mú wá, òun náà lọ tún fi set yín up. Ah, sir, I don't know what can satisfy you at this point o.
Ọjọ́ tẹ bá tún máa gbé eléyìí tó wà nílé yín náà, tẹ bá tún máa gbé jáde sí, tẹ tún máa wá drag ẹ, ibẹ̀ yẹn látẹ̀ tún ń lọ. Ẹni ẹ fẹ́ ẹ lọ confirm DNA ọmọ yín, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. That is not our problem, torí àsìmẹ́gbà tẹ́yìn lóra yín. Ọba Akanbi also claimed that after he expelled the woman from his palace, the Ooni of Ife personally arranged accommodation for her and her son and allegedly met her at an hotel. Ẹ lé obìnrin kúrò, obìnrin tí ò kì í ṣe ọmọ Nàìjíríà. Gbọ́ nǹkan tẹ̀yìn náà sọ, ọmọ tí ò kì í ṣe ọmọ Nàìjíríà, tí ò ń ṣe ọmọ wa, ẹ lé kúrò ní odidi Nàìjíríà. Ibo ni kó gbé? Irú máa yẹn, nǹkan tó ṣe ó dá, ó dàbẹ̀ ní pé tọkọ àtìyàwó bá ń jà ń sìn báyìí, tí ọkọ léyàwó kúrò nílé, ṣebí ilé family yóò máa lọ àbí hotel? Bóyá ò ní feel like, ah, ọmọbìnrin yìí àtọkọ ẹ̀ wọ́n ń jà ní, kò síbi tó máa dúró sí, kò dẹ̀ dá ọkọ. Kábíyèsí ò lè mú ọmọ yẹn wá sáàfin torí kò sí family ẹ̀ Nàìjà, kì í ṣọmọ Yorùbá, kì í ṣọmọ Nàìjíríà. Wọ́n wá gba hotel fún pé kó sì dúró síbẹ̀ pending the time tó máa fi resolve pẹ̀lú Ọọ̀ni tó máa padà sí palace. Nǹkan tí màá yẹn ṣe kì í ṣe nǹkan tó pọ̀ jù. Ṣé ẹ̀ka Ọọ̀ni lórí ẹ̀ nínú palace, ṣé Ọọ̀ni lè yọ lọ sínú hotel ni? Odidi kábíyèsí tó ti tóbi tó tó yẹn, ṣé Ọọ̀ni lè yọ lọ sínú hotel yẹn ni? Ẹ́ àbí o passing through ẹ sọ òun ni mo sọ pé Ọlọ́run ọba, kéèyàn tún lọ fẹ́ ọba kójú ẹ̀ máa tún máa rí ṣégè banza. I don't understand. Òun ni mo fẹ́ wò pé o fẹ́ artist ṣégè, o fẹ́ kábíyèsí ṣégè, àwa táwa rọra mú simple man, àwa ní peace of mind. Just imagine, peace of mind is not guarantee wípé o tún lọ yàn lókè. Ẹ dẹ̀ wọ́n sọ pé ẹ tó bá fẹ́ marry, marry olówó. Olówó kọ́ làwọn eléyìí o. Ṣé kì í ṣe àwọn olówó leléyìí? Ẹ̀wọ̀n kan tó ń fojú àwọn ọmọbìnrin yẹn rí. Tó bá yẹ pé ọmọbìnrin yẹn ní family sí Nàìjíríà, ọmọ tẹ́ ẹ lé jáde nínú ilé lọ́sọ̀kan, ọmọ tí ò kì í ṣe ọmọ ìlú wa, ẹjọ́ ibo ló fẹ́ sùn sí tó dẹ̀ ní ọmọ kékeré lọ́wọ́? Kábíyèsí, ìka níyìn náà. Ó ní ọmọ baby lọ́wọ́, ẹ dẹ̀ lé jáde pẹ̀lú baby kúrò nínú palace. Ẹ tún jẹ́ kó mú nǹkan ẹ̀ dání o. Ẹni olórí tó bá wà bẹ́ẹ̀ máa lò. Ẹ lé jáde, fine. Ìgbà tẹ́ lé jáde, gbogbo àwọn tó ti mọ̀mọ́ yín náà ló máa pè. Kò ní family Nàìjíríà náà. Ibo lẹ fẹ́ kó sùn? Ibo lẹ fẹ́ kó wà? Mo dẹ̀ mọ̀ pé kò lè sówó lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ ti máa jọ ná mọ́ra. Bí wọ́n pe kábíyèsí, àwọn kábíyèsí wá arrange pé house period. Wọ́n ṣe dáadáa náà. Tọkọ àti ìyàwó bá ti jà, àwọn èèyàn máa ń ṣe dáadáa. Ok, wà á bí báyìí náà for the tó bá yẹ kó ní family, ilé family house ẹ̀ máa lọ family house. Ọmọdé Canada ló wà, àbí ká sọ pé Jamaica làwọn parents ẹ̀ wà. Kò mi ò dẹ̀ rò pé ó ní ticket. Ẹ káàárọ̀ àwọn ọmọ ẹnu àtúnyìn. Mi ò rò pé ó ní ticket or anything. So kí ni kábíyèsí ṣe tí ò dáa? Ṣé wá bá kábíyèsí lórí ẹ̀ ni? Àbí inú gbogbo six wife tó wà láàfin, ṣó kó ẹrù ẹ̀ wọnú ààfin ni àbí ẹ̀rí inú ààfin? So ó yẹ ká fi ilẹ̀. Yes ma, good morning ma. Ó yẹ kí kábíyèsí fi ilẹ̀ odidi ọmọ tí òun ṣọmọ ìlú wa, ọmọ ọlọ́mọ kọ́kọ́ fi ilẹ̀ bẹ̀yẹn. Kódà kódà ẹ lè pátì sínú. Ṣé ọba gan máa ń lé obìnrin kúrò láàfin ni? Ẹ lè fi sílẹ̀ sínú yàrá kan láàfin, kẹ́ pátì tọmọtọmọ ẹ̀ náà. Ọmọ yóò kì í ṣara wa, kò ní ẹbí Nàìjíríà. Àwọn tó mọ̀mọ́ yín náà ló pè tán arrange pé kó tẹ̀sí dúró síbí báyìí tán fi máa bá yín sọ̀rọ̀. Nǹkan tẹ wá rí yẹn sọ pé wọ́n fẹ́ pa yín. Ẹ máa wà okay eventually sir. Ẹ máa wà okay. Lẹ́yìn yẹn dẹ̀ rèé, ẹ gbọ́ ọmọ yẹn mọ́, wọ́n arrange fún ó padà lọ sí Canada láti 3 years ago. Ọ̀rọ̀ ń lẹ̀ṣẹ̀ ń wú jáde ńsìn. 3 years ago, ọ̀rọ̀ ń lẹ̀ṣẹ̀ ń wú jáde ńsìn. Ọmọ yẹn ti move on pẹ̀lú life ẹ̀. Mi ò rò pé ẹ̀ ń send child support àbí owó oúnjẹ tọmọ ẹ̀ máa ma fi jẹun gan. Ẹ̀yin tẹ́ ń claim pé ẹ rò pé ẹ̀yin ni bàbá, irọ́ ni o. Wọn ò mówó oúnjẹ ẹlẹ́ ni o. Tẹ bá ní hunch pé ẹ̀yin kọ́ ni bàbá ẹ̀, ẹ ti ṣe DNA tipẹ́tipẹ́. Ọmọ kékeré, ọmọ yẹn á ti dàgbà ń sìn yìí o. Ọmọ yẹn á ti wọ bí 5 years old ń sìn yìí o. Ẹ ti ṣe DNA tipẹ́tipẹ́, ẹ ti confirm ṣọmọ mi ni, ṣé ọmọ mi ni máa mú bọ̀ wá láàfin o. Ẹ orí adé ò kì í sùn ta o. Torí pé ẹ mówó oúnjẹ lẹ̀, ẹ wá ń sọ pé torí pé wọn ò fẹ́ mówó oúnjẹ lẹ̀ lọ́n ṣe ń sọ pé àwọn ò rò pé àwọn làwọn bí ọmọ yẹn. Àánú gbogbo yín ṣe mí. Àwọn ọmọ kéékèèké tó yẹ pé àmọ́jọ́ ọ̀la wọn. Èèyàn fẹ́ kábíyèsí, kí kábíyèsí tó lè bá mọ. À ń fẹ́ normal ọkùnrin gan, ó ń fún wa lówó oúnjẹ, ó ń sanwó ilé, ó ń san gbogbo ẹ̀. Wọn ò lé wa jáde kúrò nílé, ó tún fẹ́ ọba. Ibo ló yẹ kí ọkọ èèyàn ti balẹ̀ jù tí ò wá sọ́dọ̀ ọba? Ibo ló yẹ kí àbí o for ọba to send a woman out of? Exactly, we all know this.
It's a taboo. Ẹ máa filẹ̀, ẹ máa gbàgbé sínú yàrá kan ni nínú palace yẹn. Ẹ má ṣe ẹ̀sùn mọ́ mọ́. Táwọn sọ pé ọmọ tí ò kì í ṣọmọ ìlú wa kò dáa. Bad kínní nìyẹn. Ẹ rí interview tọmọ yẹn lọ grant ni. Nǹkan tí ò dáa nìyẹn. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ mọ́, ẹ rọra filẹ̀ síbì kan. Ẹ lè jáde, kò lẹ́bí kò lára. Wọ́n á sọ pé èèyàn kan fẹ́ pa yín. Sà, ẹ máa wà okay eventually. Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé eléyìí tó wà nínú ilé yín sí báyìí, ó dẹ̀ rí gbogbo interview tẹ́yìn ṣe yìí. Ṣèbẹ́ ti fẹ́ ọmọ Fúlàní mi sínú ilé and you are still talking about your ex. It's so funny, ọlọ. I swear, it's so funny. You have another wife at home. Ó dàbí yẹn gan ti bímọ fún yín. And here you are talking about an ex that has left you a long time ago. Oríṣiríṣi. Ẹ wò ó, ṣe rí ilé ayé yìí. Ẹ jọ, ẹ pick ọkùnrin dáadáa. Pé o fẹ́ ọkọ tó lówó, ìyẹn ò sọ pé kó má ṣe ayé ẹ̀ ń ṣàbàṣàbà. Obìnrin yẹn sọ kinní kan táànú ẹ̀ fi ṣe mí. Ó ní ah, ó ní torí pé òun gbé nílé ilé tí ò sí bàbá, broken home lòun ti jáde. Òun dúró tóun fi wà 30 kóun tó rọ́kọ. Òun rò pé òun ti hit hot cake. Pé o dúró, ò bá ìdúró 50 years kó tó lọ́kọ, ìyẹn sọ pé òun ní rí ṣégè banza o. Ìyẹn ò ní sọ pé òun ní still náà, ó sì pick the wrong one náà. Ó sì pick the wrong one. Tó bá fẹ́ tálíkà, ìyá máa jẹ́ pa. Tó bá fẹ́ olówó, ẹ wàá sunkún bọ̀, wàá sunkún. Kò tẹ̀ sílẹ̀ gan tó tẹ̀ gbádùn ní gbogbo wọn báyìí àti tálíkà tó lówó. Kò sí. Àwọn tó fẹ́ tálíkà kan kan ni wọ́n fi beating náà lu ayé ẹ̀ pa tó ń pa wúmọ̀ yẹn dànù. Èwo ló wá gbádùn sí báyìí náà kù? Ó wá fẹ́ odidi ọba tó yẹ kọ́kọ́ ẹ̀ balẹ̀ lọ́tún lè dànù. Kí lára máa ṣe báyìí wọ̀ lọ? Irú ayé wo lobìnrin wà yìí? Ẹ́ it is well o, because I don't know. Kábíyèsí, ẹ fi Ọọ̀ni lẹ̀ o. Ẹ fi Ọọ̀ni lẹ̀ o. Whatever it is, whatever problem you have with your baby mama, that is your baby mama. You have enough money to go and àmì o, you have enough money to go and meet. Tẹ bá mọ̀ pé okay, ọmọ yẹn wọ́n ṣiṣẹ́ fún èèyàn kan, ẹ lè sanwó lọ́ọ̀yà, kẹ́ sanwó private investigator. Wọ́n máa bá yín investigate obìnrin yẹn. Ẹ máa gbé gbogbo evidence ẹ̀ jáde. Ẹ máa sue ẹ̀, ẹ máa gbé lọ sí court. Gbogbo àwọn tó jọ conspire against yín, gbogbo ẹ lẹ́mọ̀. Ah, ẹnu kan náà fi ń ṣerú nǹkan bí this is a very serious allegation. Èèyàn fẹ́ pa yín, ẹ máa investigate ẹ̀ dáadáa, ẹ máa kó gbogbo evidence jáde, ẹ ti sue ẹ̀. In fact, court ló yẹ ká ti máa ka gbogbo kínní, gbogbo nǹkan tó ṣe with evidence. But sir, ẹ ní any evidence, ẹ má bínú. Either against Ọọ̀ni or against Chanel, ẹ mọ́ ọmọ yín, ẹ lọ tọ́jú ẹ, ẹ fún lówó oúnjẹ. Má sọ pé nǹkan lẹ bí. Tí ò bá dẹ̀ yẹ yín, 24 hours péré náà fi ń ṣe DNA. With ₦1 million you will do DNA. Ẹsẹ̀ wà ń débi, ẹsẹ̀ wà ń sọ fún wa. Ẹjọ́ kí ni ká wá ṣe ń sìn báyìí? It is well. Ẹ̀yin èèyàn mi, bá a ṣe rí kò jù yẹn lọ. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ bá feel in the comment below. Thank you guys. Have a wonderful, wonderful day. Bye.